Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó kọjá làákàyè ẹ̀dá, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tí a bá gbọ́ á lanúlẹ̀ téèyàn ò ní lè panudé mọ́ ni. Àwọn ìṣẹ̀lẹ̀ tí ń gbomi lójú ẹni, àwọn ìṣẹ̀lẹ̀ tí ń yani lẹ́nu. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò, ètò ní ìṣẹ̀lẹ̀ ńlá o. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo kí yín nínú ilé yìí, mo kí yín kú déédéé àsìkò yìí. Ìṣẹ̀lẹ̀ ńlá la tún gbédé lónìí o. Ẹ rí i pé ó tójọ́ mẹ́ta kan láti ọ̀sẹ̀ tó kọjá tí wọ́n ti lọ kóòtù. Àtìgbà náà la ti ṣètò yìí gbẹ̀yìn, torí mo ti sọ pé tá a bá rí, a ò ní wí, bí nǹkan ò bá ṣẹlẹ̀, a ò ní gbé wá. Ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní, ètò tó yanilẹ́nu tí ó sì gbomijé lójú ẹni ni. Anágbára anágbòro, ohun tá a gbé wá yìí, nǹkan ìyàlẹ́nu ni. Ká lè mọ̀ wípé ẹ̀dá èèyàn adájú ju ọṣẹ lọ. Ká lè mọ̀ wípé ẹ̀dá èèyàn, àwọn tó kọjá làákàyè a máa tọwọ́ wa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé ìṣẹ̀lẹ̀ èyí tí bàbá ṣe tán láti lu ọmọ bíbí inú rẹ̀ ni nítorí pé ó fẹ́ jẹ́ èèyàn, àbí ìṣẹ̀lẹ̀ tí wọ́n pani tán tí wọ́n sì lu agbára lọ́dọ̀ ọlọ́pàá? Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì. Èmi a máa sọ ní gbogbo ìgbà wípé ìṣesí ẹranko yàtọ̀ ní ti pátápátá ṣíṣe sí àwọn ẹ̀dá èèyàn, torí a ò gbọ́ rí nínú ìtàn wípé kìnìún wá mú kìnìún ẹgbẹ́ yìí fàya, ó jẹ́ nítorí pé bí ń pa á, kó máa wá sọ pé ṣe bébi ló ń pa mí, ṣe bẹ́ẹ̀ràn náà ni mo gbọ́dọ̀ jẹ́ nàá. Rárá o, ebi ó yàbọ̀ pa kìnìún kú ni, bó kàn rán kó pa kìnìún ẹgbẹ́ ẹ̀. Ó mọ̀ rí o, kò mọ̀ rí o, in as much tó bá ti lè jẹ́ kìnìún ni, ẹ ò lè rí kébi pa kìnìún títí kó wá fa kìnìún ẹgbẹ́ ẹ̀yà. Àbí kẹ́ ẹ wá sọ pé ẹkùn, àbí ká sọ pé kòkò, kébi máa pa kòkò títí kó wá wá ìkòkò ẹgbẹ́ ẹ̀ kó fàyà kó máa jẹ́. Rárá o, kó wò pé ṣe bọ́mọdé ìkòkò ní sóhun, òun lágbára jùlọ. Àmọ́ gbogbo ń tà sọ ilẹ̀dẹ̀ èèyàn ń ṣe ìṣẹ́bẹ̀dẹ̀ èèyàn títí débi pé yóò jẹ èèyàn ẹgbẹ́ ẹ̀, yóò sè, yóò sì jọ àjẹsẹ̀nù. Tó bá ti lè sọ fún pé àtẹ́lẹwọ́ yẹn bó bá jẹ́ tán, tó tún lá ọbẹ̀ rẹ̀ sí owó dé, ẹ̀dẹ́ èèyàn ṣetán láti ṣe bẹ́ẹ̀. Kódà àwọn a máa sọ lọ́rọ̀ lẹ́nu pé bó bá jẹ èèyàn, ò lè jẹ́ èèyàn. Ẹnu ẹ̀dẹ́ èèyàn náà lẹ́ ti gbọ́, kìnìún kì í sọ bẹ́ẹ̀ pé bó bá jẹ́ kìnìún ẹgbẹ́ ẹ̀, ò lè gbáyé. Ṣé ká ní ẹranko ní làákàyè ju àwọn ẹ̀dẹ́ èèyàn lọ ni? Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀gbádùn ìṣẹ̀lẹ̀ ńlá tòní tá a gbé wá. Ìṣẹ̀lẹ̀ kàyéfì tó yanilẹ́nu ni.
Ayé anọmọdénáyé, ayé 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 yéyé, ayé tó kọjá làákàyè ẹ̀dá. Ilé ayé tá a wà yìí kì í ṣàwà lọ. Ẹ ṣáàjà máa fi sọ́kàn gbogbo ìgbà pé àwáyé ikú ò sí o, àrọ̀run má padà bọ̀ ló wà. Àbá àtirẹ́ tó lọ ọ̀run tó padà dé rí. Lóòótọ́ Yorùbá máa sọ pé àwọn rákúdàáyà, àmọ́ àkúdàáyà náà ni ó máa jẹ́. Ẹ lè rí kán lẹ́dẹ̀ẹ́ èèyàn làwọn rí mọ́. Gbogbo ẹnì tán bá ti torí rẹ̀ gbẹ́ kòtò, ó ti tán fónítọ̀ nù. Kò sírú owó tó lè ní láyé, kò wúlò fún mọ́ láéláé. Kò sírú mọ́tò tó lè ní mọ́ láéláé, kò wúlò fún mọ́. Bó ti wù kó bímọ tó láyé, ọmọ náà ò tún jẹ́ṣẹ́ fún mọ́ o nígbà tó bá ti tìyàn sí kòtò. Torí kòtò yìí la ṣe ní kágbáyé ṣe rere, káwa náà lè ríbi dé sí. Kọ́ńbọ́ọ̀kì nìṣẹ̀lẹ̀ ńlá tòní, ẹ má jẹ́ gbà yín lásìkò. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó tún jẹ́ kí èmi àti yín ká tún fojú kanra tí ò kọ àtúnrí wa, òun náà la dúpẹ́ fún. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti bí. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn òbí kan wà tó jẹ́ pé wọ́n á máa gbàgbé ìyà tí wọ́n jẹ lórí ọmọ kọ́mọ tó débi tó dé? Nítorí ẹ̀ wọ́n á ṣetán láti lu ọmọ ọ̀hún pé káwọn lè gbáyé. Bí wọ́n bá sọ létí yín pé òbí a máa fọmọ ṣòwò, ẹ má bá wọn sọ pé bẹ́ẹ̀ kọ́ o, tó rá rí àwọn òbí kan tí wọ́n ti bẹ́ẹ̀. Òun ló bí ọmọ nínú ara rẹ̀. Bí babaláwo bá wá sọ fún pé ìṣẹ́ tí ń ṣe ẹ yìí, àfi bó o bá jẹ́ èèyàn kó o tó jẹ́ èèyàn, ó ṣetán láti gbé ọmọ bíbí inú rẹ̀ láti fi ṣòwò. Kì í ṣe tuntun. Fídíò tí mo kọ́kọ́ fẹ́ fi hàn wá lónìí, arákùnrin kan ni. Lóòótọ́ kìí ṣe Nàìjíríà ló ti ṣẹlẹ̀, àmọ́ láti lè fi yé wa pé mi ò lè sọ àwọn ìlú òyìnbó o, àmọ́ ṣe rí láwọn ibì kan láfíríkà tí wá ń bí, láàárín àwọn èèyàn dúdú ń bí, ìwà dúdú ń bẹ lọ́wọ́ wa o. Arákùnrin tí mo fẹ́ fi hàn yín yìí, ó lọ sílùú òyìnbó, àmọ́ BLB ló bá bọ̀, bó ṣe lọ ló ṣe bọ̀. Ọlọ́run ló mọ ohun tó ṣe kí wọ́n tó dàbí ẹran padà sí ìlú Ghana nílùú tó ti wá. Ó wá dé tán ló ní dandan àfi kóun ó jẹ́ èèyàn kóun tó jẹ́ èèyàn. Ó lọ sọ́dọ̀ babaláwo kan, ó fi éjì kẹta ìwòwò ọ̀là kiri. Ó fẹ́ mọ̀ọ́mọ̀ kóun náà máa gun mọ́tò dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ tí ò rí gùn nílùú òyìnbó tó ti ń bọ̀. Arákùnrin yìí bá lọ sọ́dọ̀ babaláwo, òun fẹ́ ṣoògùn owó. Nígbà tí bàbá yìí gbọ́, bàbá ní kò sí wàhálà, ohun tó ṣe tó ṣe tó ṣe rèé. Nínú tí bàbá yìí kà fún, odindi ẹni wà ńbẹ̀. Ìyẹn ni pé ẹran abẹ́wò abẹ̀mí odindi èèyàn ń bẹ nínú tí bàbá kà fún. Bàbá ní yóò rè mú obìnrin kan wá o. Arákùnrin sì ṣetán. Àmọ́ pápẹ́ ni babaláwo dẹ́lẹ̀ fún, pápẹ́ tó tóbi, nítorí pé bàbá yìí ní tóun ò bá ṣe bẹ́ẹ̀, ó látún lọ síbòmíì tí wọ́n ti máa bá ṣe bá sì gbẹ̀mí èèyàn. Ó lóun wá dẹ́. Bó ti lọ tán ni bàbá ti sọ fọlọ́pàá, ló ti pe àwọn ọlọ́pàá. Ṣe é sì mọ̀ pé bẹ́ẹ̀ ó yàtọ̀ sí Nàìjíríà tí wá ń bí. Bó jẹ́ Nàìjíríà ni, arákùnrin yẹn ó lọ gbé. Bó bá ti rí iye kan fọlọ́pàá, ọlọ́pàá ó gbà á. Lóòótọ́ o, kì í ṣe gbogbo ọlọ́pàá Nàìjíríà náà ló tún ṣe bẹ́ẹ̀. A rí èèyàn rí láàrin wọn. Tó bàbá yìí pé àwọn ọlọ́pàá, wọ́n sì dẹ pápẹ́, wọ́n gẹ̀gùn Sílẹ̀ de ọkùnrin yìí níjọ́ tó lóun mọ́mọ́ bọ̀. Ohun tó yani lẹ́nu ni pé ọmọ bíbí inú rẹ̀ gangan ló mú wá bá bàbá yìí, kí gbogbo ayé lè rí pé lóòótọ́ ló fẹ́ ṣògùn owó. Ẹ jẹ́ á fọkànbalẹ̀, ká farabalẹ̀, ká wo ohun tó ṣẹlẹ̀ nígbà tọ́lọ́pàá dé. Ó yá o.
Wo move a, me shoot. Hey, tena ase, hey, tena ase. Tena ase. Tena ase. Wo move pɛ, me shoot. Tena ase. Tena ase. Tena ase bɔkɔɔ. Mama akwaaba. Me ara na mefrɛ mo. Meyɛ herbalist a meyɛ bibiduro wɔ yibi ha. Papa wei efiri aburokyire aba Ghana. Ɛna ɔse nneɛma nkɔ yie ma no. But ɔwɔ mma 12. Nti ne mma 12 na ɔwɔ no, ɔpɛ sɛ mekum mu two na mede yɛ sikaduro ma no. Me meyɛ military man. I'm a disciplined man. Mente a nyɛ bɔne. Nti I want to prove to the whole world ɛne ɔmo a ɔmo te me mantam mu sɛ traditional herbalist ɛnyɛ nipa bɔnefoɔ, ɛnyɛ widifoɔ, yɛnkunkum nipa sɛnea ɔmo wɔ Nigeria film ne Ghana film mu no. This man is a bad man. Yɛne ne tena kurom ɛnyɛ yie. Akwadaa no ɔde ba sɛ menkunu fa no nyɛ sikaduro no, akwadaa no wɔ ha. Oh, how are you? Okay, my name is Nana Adu Boafo Jr. Okay? What's the name of your father?
Evans Opon.
Evans Opon. Okay. Your father brought you here so that I'll kill you, so that he'll get money. So he brought, oh, don't be scared, my daughter. Don't be scared. So I brought the police in to come and save you. So the police will take care of you. Okay? The man is a policeman. They'll take care of you, okay?
Okay. Don't panic. Quiet.
What's your name?
Akwadaa no wɔ sukuu o, ɛna wakɔkyena firi sukuu aba sɛ me kunu fa no nyɛ sikaduro ma no.
Oh, you relax, relax.
Gentleman, raise your head. Raise your head.
Monyi ne bag na ɔde ba sɛ ɔde bɛgye sika no, monyi bag no mmrɛ policefoɔ no.
Raise your head.
Why? It's okay. Why? It's okay. The video is, don't take it. Don't take it.
Tó fáǹfààní àwa tí a ò gbọ́ Ghana tí arákùnrin yẹn sọ, wọ́n jẹ́ ká mọ̀ pé babaláwo yìí jẹ́ ológun, military man ó ní babaláwo yẹn. Bó ti ṣe jẹ́ ológun, ó tún ń pawọ́dà. Ẹ gbọ́ bẹ̀ tó sọ pé, "I'm a military man, I'm a disciplined man." Ó jẹ́ ẹni tí kò gbàwọ̀ sí, ó sì jẹ́ ẹni tí kì í fi tóun ṣe, kì í fi ṣèkà. Ṣùgbọ́n arákùnrin, ìtorí pọ́lọ̀ ń ṣetán láti tú àṣírí rẹ̀, ó sì léwọ̀. Ó rò pé bóyá babaláwo orú kan náà ní gbogbo wọn. Arákùnrin sì dẹ́, ìyẹn ò sọ pé òun ò ń ṣe bẹ́ẹ̀, ìyẹn ò ní kì í ṣe bẹ́ẹ̀, máa mú ẹni tó fẹ́ mú wá wá. Ó sì mọ ọmọ bíbí inú rẹ̀ wá. Ẹ rí ibi tó mọ́ ọmọ náà jókòó sí, ọmọ òkú mọ nǹkan kan. Ee, àìmọye ọmọ tó ti rà ní fẹsẹ̀ sùn bẹ́ẹ̀, àìmọye ọmọ tí wọ́n ti mú wá bẹ́ẹ̀ tí wọ́n sì lò, wọ́n lò sẹ́jẹ̀ tí ó sì sì tó ṣẹlẹ̀. Ìyá ọmọ wà máa wá, bàbá náà sì máa bá wà. Kì í ṣe bàbá nìkan o, ìyá ọmọ náà máa ṣe bẹ́ẹ̀. Ṣó ṣe é gbọ́ sétí? Ọmọ tọkùnrin kan lè kó rẹ̀ bí, ọmọ tóbìnrin kan gbé sínú oyún sínú fódìdí oṣù 9, tí ó sì wá gbàgbé ìyà táwọn jẹlé lórí, tí wọ́n wàá lò ó nítorí pé fẹ́ jẹ́ èèyàn. Tọ́lọ́ ń bá ní kó má jẹ́. Yorùbá ní orí tí ó lani ní ó gbé aláwore kó ní. Tárákùnrin yìí kì í bá aṣaláwore, kí lẹ rò pé ó ṣẹlẹ̀? Tó bá jẹ́rú àwọn àtìláwí tí wọ́n ń lo èèyàn, tí wọ́n ń lo ẹ̀jẹ̀ èèyàn, lọ apá èèyàn, lórí èèyàn, rọ́ṣọ èèyàn, tó bá jẹ́rú wọn ní kọ́, kí lẹ rò pé ó ṣẹlẹ̀ sọmọ yìí? Kí la wá mọ̀ tọmọ náà ó dà lọ́la? Kò sírú owó tó lè pọ̀, a lè sọ tọmọ náà ó dà lọ́la.
Bóyá yóò tún wá ṣe fóbi jù bẹ́ẹ̀ lọ. Bàbá sì rẹnikẹ́ni tí ń wò mí tóun náà gbarú èrò yìí lẹ́mìí, ẹ wá wọlé ìkẹ́ fi ṣàríkọ́gbọ́n, kẹ́yìn náà yí padà. Ẹ má jẹ́ àrora wa pin, condition sì máa dáa. Ẹ gbọ́, ìgbà ó sì padà dáa. Ṣùgbọ́n ṣẹlẹ̀ ní bá ṣerú nǹkan báyìí, bọ́ba ayé bá gbé lẹ́yìn, tọ̀run ó fìyà jẹ o. Láti inú sàárè ni ó ti máa jìyà rẹ̀ lọ dànù kí á mọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀dá tí ń bá lo kánọ̀kù yóò padà rìnrìn rẹ̀ lójú oorun. A lè má mọ̀. Àìmọye ẹni tó ṣerú ẹ̀ tó sì rò pé òun ṣe gbé. Ká ní kọ́lọ́ jẹ́ ká máa rí ẹ̀yìn òkú ni. Ẹ̀bá rínú ìyà, irú inú ìnira tírú wọn máa ń wà. Timothy Adégòkè, tó bá jọ̀hún nírú lọ́kì tọmọbìnrin yìí níní, bóyá ìbá sì wà láyé lónìí. Tálámọ̀ tó lò ó, kí lámọ̀ tí wọ́n fi ṣe? Ẹ̀jẹ̀ tí wọ́n ní wọ́n gbà lára ẹ̀, níbo lẹ́yìn mọ̀ tí wọ́n gbé lọ? Irú wọn làwọn bàbá tá a fi hàn yìí. Wọ́n á dájú bí ọṣẹ. Wọn ò kọ́ kílẹ̀ mọ́ nísinsìnyí. Wọn ò kọ́ kí kó ru kó di ọ̀sán. Wọn ò kọ́ kọ̀sán dòru. Wọn ò kọ́ ohun tó bá ṣẹlẹ̀. Wọn á tún sọ òyìnbó kan, wọn á ní, "I damn the consequence." Mi ò fẹ́ mọ kí ni ó tẹ̀yìn ẹ̀ bọ́. Orí ló kó ọmọ yìí yọ, mo sì bá yọ. Ọmọ òkúta kan mọ̀, wọ́n kàn ní kó wá sí jókòó. Ẹ ní bó ti jókòó, kí èèyàn múrú ọmọ tó dáa báyìí kó fi ṣe nǹkan. Kí lẹ mọ̀ tọmọ yìí lè dà lọ́la? Gbogbo ẹ̀dá tó ta fà sókè tó yí dóborí, bọ́ba yóò rí, tọ̀run ń kọ́, tọ̀run wò. Enínú ẹlẹ́ẹ̀kejì, ìṣẹ̀lẹ̀ kejì tí mo fẹ́ mú wá yìí, ìlú Nàìjíríà ló ti ṣẹlẹ̀ o. Kódà níbi tí Timothy ti wá l'Àbújá, àbá Àbújá kan Timothy ti wá kó tó wá sífẹ̀, kó tó wá bá kú pàdé. Àbújá leléyìí ti ṣẹlẹ̀. Ó sì ṣẹlẹ̀ ní iléeṣẹ́ ẹnjìníà Awónúgà Olùtayọ̀. Arábìnrin kan ni ló lọ́kọ sí Àbújá, ó sì wáṣẹ́. Ṣé ká sọ pórí ló bá ṣe tó fi jàjà ríṣẹ́? Orúkọ arábìnrin ìyá máa jẹ́ Tósìn Ọlánrewájú. Tósìn Ọlánrewájú jáde lé, ó wáṣẹ́ lọ, ó sì ríṣẹ́ sí ọ́fíìsì ẹnjìníà Awónúgà Olùtayọ̀. Inú Tósìn Ọlánrewájú dùn jọ Monday pé òun ti ríṣẹ́ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nígbà tí ó di ọjọ́ Jímọ̀, nínú iléeṣẹ́ kan ṣo tí Tósìn jàjà rí nínú iléeṣẹ́ ẹnjìnìà Olùtayọ̀, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Tósìn ó padà bá kú rẹ̀ pàdé ńbẹ̀? Àwọn òbí rẹ̀ wà nìbàdàn, àmọ́ ọkọ rẹ̀ ń bẹ ní Àbújá, ibẹ̀ ló lọ́kọ sí, ó sì bímọ kan. Ó lọ fi iṣẹ́ ń jọ Jímọ̀, wọ́n ló tó àsìkò, ó fẹ́rẹ̀ tásìkò tí ó close, ló bá kọ̀ọ̀kan pé tó mo fẹ́ sáré tún débi ibòmí o, bá gbọ́mọ school. Ńgbà tọ́ga tí ọkọ fi padà délé, ọkọ ò báyàwó, ọkọ rí títí títí, yóò padà dé, yóò padà dé, kò wá o, wọn ò fojú kàn án. Nígbà lẹ́ṣù wọ́n pè bí iṣẹ́ ẹ̀. Bí Tósìn má ti jọ́ lọ́wọ́n ọba nípèrè, wọ́n sì pẹ̀ ẹnjìnìà Olùtayọ̀ o. Ó ní kí wọ́n má pe òun, kí wọ́n pe ọlọ́pàá. Ọ̀rọ̀ yẹn ti wà, ọlọ́pàá ti mọ̀ ń pa ẹ̀.
Méjì ni. Gbàtẹ́yìn náà bá wo fídíò yìí, màá wá sọ̀rọ̀ lé lórí ohun tí mo rò nípa fídíò náà. Ẹ jẹ́ á kọ́kọ́ wò ná kí n tó sọ ohun tí ń sọ. Mò ń bọ̀.
Àlàyé.
Ẹ kúrọ̀lẹ́ sà. Ọmọ mi lọ bí iṣẹ́ ni o, ó sì rí iṣẹ́ yẹn nínú oṣù yìí. Kò tí ì pé ọ̀sẹ̀ kan tó rí iṣẹ́ yẹn, ló bá di Friday ọ̀sẹ̀ tó kọjá.
L'Àbújá àbí?
L'Àbújá. Àbújá ló wà ló ti ríṣẹ́. Kò tí ì lo ọ̀sẹ̀ kan ní Àbújá tó fi ríṣẹ́. Sójọ́ Friday ẹ̀ náà pa á. Wọ́n dẹ̀ pa ọmọ yẹn, wọ́n dẹ̀ tilẹ̀kùn mọ́ wọn. Ọkọ ẹ̀ wá dé ilé, ó wá béèrè pé ọkọ ìyàwó mi ò mà tí ì dé. Àbúrò ẹ̀ wá ní pé òun ò tí ì rí o. Tó ìgbà tó wá yá ni wọ́n bá ní ọkọ ẹ̀ wá sọ fáwọn ọ̀rẹ́ bóyá wọ́n bá òun rí o, wọ́n làwọn ò rí. So wọ́n wá pẹ́ tó ní iléeṣẹ́, ó wá ní Èkó lòun wà, pé òun á pẹ́ nìkan tó wà ní quarters, pé wọ́n á lọ sí iléeṣẹ́ yẹn, wọ́n á lọ sí ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, bóyá ó wà ń bẹ̀. Ìgbà tí wọ́n lọ síbẹ̀, òkú ẹ̀ náà bá, òkú ẹ̀ náà bá. Kódà gan mi mọ nǹkan tó ṣẹlẹ̀. In fact, ó ti sú mi, ó ti sú mi. Tó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àti ìjọ tí ó ti dẹ̀ ti kú yẹn, ẹni yóò tí ì yọjú rárá, kò yọjú. Ìgbà tó wá di èní tó yẹ kó tún wá, ló sọ pé òun sinmi, pé òun rest, pé òun tí ì lè wá. So òun ló jẹ́ ká wá sí Oríyọmí. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o, ẹ ṣàánú wá o. Gbogbo ọmọ Nàìjíríà, Ọlọ́run ó ràn yín lọ́wọ́ o. Ọmọ yín ò ní kúkú òjijì o. Ẹ ní dààmú lórí ọmọ yín o. Láti ìgbà yẹn náà láti ń dààmú lórí ọmọ yẹn. Ọlọ́run ó ràn yín lọ́wọ́ o.
Màmá, ọdún kẹlò tí Olú ẹ Tósìn tí wọ́n ti wà ní Àbújá ni?
Ẹ ó ti ṣe díẹ̀ tó ti wà lábùjá, ṣùgbọ́n gbà tó lọ́kọ, ọdún kẹta tó ti wà ní ọkọ ni lábùjá. So ó ti ń wáṣẹ́ yẹn bíi ó ti pẹ́ tó ti ń wáṣẹ́ yẹn tẹ́lẹ̀. So ìgbà tó wá lòun ríṣẹ́, kò sọ fún wa pé òun ríṣẹ́. Ìgbà tó wá di Friday ẹ̀ Saturday ẹ̀ náà sọ fún wa pé ó ti kú. Friday ló kú, Saturday làwa gbọ́ pé ó kú, ni wọ́n ṣe wà túfọ̀ fún wa pé ó kú.
Ó ti tó bí ọdún mélòó tó ti ríṣẹ́, àbó ti tó bí oṣù mélòó tó ti ríṣẹ́ ibi iṣẹ́ tó ti kú yìí? Kí làwọn ọlọ́pàá sọ pé ó ṣẹlẹ̀? Ṣáwọn ọlọ́pàá ò tí ì gbọ́ sí l'Àbújá ni, àbí kí làwọn ọlọ́pàá sọ fún yín?
Àwọn ọlọ́pàá ti gbọ́ làbújá nígbà tí wọ́n béèrè tán ní pé àwọn máa pe ẹni tó ní ilé iṣẹ́ yẹn gangan gangan gangan. Wọ́n dẹ̀ pé ẹni tó ní ilé iṣẹ́, òun ló sọ pé òun ò sí around o. Ìjọ Monday eléyìí tá a wà yìí ló ṣe dé. Ìgbà tó dẹ̀ dé náà, ó sọ pé òun tí lè ṣe tán o, pé òun máa sinmi díẹ̀, pé tóun bá ti sinmi díẹ̀ lòun tó máa wá sí ibi tó ti fẹ́ sí, tó ti fẹ́ níbi òkú yẹn, pé ìgbà yẹn lòun tó máa wá.
Màmá, irú èèyàn wo ni Tósìn? Sẹ́ni tí máa ń bá èèyàn jà ni, àbí inú ọ́fíìsì ni wọ́n sábà tó kú sí?
Ibẹ̀ ló kú sí, òun nìkan ló wà nínú estate yẹn.
Ṣé ọ́fíìsì yẹn, ṣé oní ṣọ́ọ̀pù tí wọ́n máa ń yọ síta ni?
Rárá o, kò ní nínú estate tó jẹ́ pé ibi tí ò séyàn púpọ̀ ń bẹ̀, òun nìkan ló wà ń bẹ̀. Kò dẹ̀ sí security, kò sí ẹnì kankan tó wà lá pẹ̀lú ẹ̀, òun nìkan ṣoṣo. Kódà gẹ́ ẹni yẹn ò ní ọmọọṣẹ́, àkò lóṣìṣẹ́ kankan, òun nìkan ló wà nílé iṣẹ́ yẹn.
Òun nìkan ló wà ní iṣẹ́ yẹn?
Òun nìkan ní ló wà nílé iṣẹ́ yẹn.
Tósìn nìkan ló wà nínú iṣẹ́.
Tósìn nìkan. Ìgbà tó wá di aago 3 tó yẹ kó wá sílé níjọ́
Aago mélòó sáago mélòó ní iṣẹ́ rẹ̀?
Aago 8 sáago 4 ní níbi iṣẹ́ yẹn.
Aago 8 àárọ̀ aago 4 ìrọ̀lẹ́.
Àárọ̀ sí aago 4 Aago 4 ìrọ̀lẹ́. Ìgbà tó wá di aago 3, ó pe ọkọ ẹ̀, ó sọ fún pé à ọ̀rìn wá lọ bá mi gbé ọmọ ní daycare o, òun gbàbì kan lọ. So ìgbà tó wá gbàbì kan lọ, ìgbà tí ó wá gbàbì kan lọ, ọkọ wa ń retí pé yẹ kó ti délé. Ìgbà tí ò wá sílé, tí ò wá bá ọkọ bá obìnrin yẹn lé, ló fi wá ń wá káàkiri, ló fi wá pe ọ̀gá ẹ̀ gangan gan. Ọ̀gá wa ní Èkó lòun wà, kó wàá pe ẹ̀yàn kan kó wá wo ní ọ́fíìsì. Ìgbà tó máa wò lọ́fíìsì náà, wá rí pé wọ́n ti pa sí ọ́fíìsì. Ìgbà tó máa wo ọrùn ẹ̀, wọ́n rí pé àmì wà ní ọrùn ẹ̀ báyìí. Wọ́n rí àmì lọ́rùn ẹ̀ bí ìgbà tó yẹ pé èèyàn bá fún yàn pa.
Bí pé èèyàn fún yàn lọ́rùn pa.
Fún yàn lọ́rùn, àmì yẹn wà ní ọrùn ẹ̀. Tó wọ́n ṣe lù wá rí, wọ́n wá gbé lọ sí mọ́ṣúárì.
Kí làwọn ọlọ́pàá sọ báyìí?
Nǹkan táwọn ọlọ́pàá sọ ni pé àwọn máa wádìí nǹkan tó ṣẹlẹ̀. So wọ́n ní pé àwọn fẹ́ lọ sí, àwa ní kó má tí ì sí.
Ṣé wọ́n ti ṣe postmortem?
Wọ́n ti sọ autopsy.
Autopsy, sorry. Ṣé wọ́n ti ṣe autopsy òkú tí wọ́n fẹ́ lọ sin?
Rárá, wọn ì ṣe.
Wọn ò tí ì ṣe autopsy.
Wọn ò tí ì ṣe autopsy rárá.
Wọ́n á ní kẹ́ lọ sí.
Wọ́n wá ní ká lọ sí, òun ló já wá sí Àgídìgbò. Kẹ́ ẹ gbà wá o, kẹ́ ẹ má jẹ́ kíyà yìí kó jẹ wá gbé o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà wá o.
Orúkọ iléeṣẹ́ ọ̀hún tí wọ́n sọ fún wa tó dé tí gbọ̀ wá ní Olùtẹ́mkọ̀n Associates. Wọ́n ní àdírẹ́sì ibi tó wà l'Àbújá, Sunnyvale Estate, Lokogoma, Abuja. Orúkọ ẹni tó ní iléeṣẹ́ ọ̀hún ní Ẹnjìníà Awonuga Olùtayọ̀.
Kí ló ń ṣe iléeṣẹ́ yẹn?
Kí ni wọ́n sọ pé wọ́n ń ṣe iléeṣẹ́ yẹn?
Secretary ló ń ṣe nílé iṣẹ́ yẹn.
Kí ni iléeṣẹ́ yẹn gangan ń ṣe?
Irú iṣẹ́ wo ni
Iléeṣẹ́ yẹn ni pé secretary lẹ́nìyẹn ṣe, bọ́tẹ́ ẹnìyẹn ń gbaṣẹ́ káàkiri ní Èkó, káàkiri káàkiri Nàìjíríà ló ti ń gbaṣẹ́, but secretary lọmọ yẹn, òun nìkan ló dẹ̀ wà ní ọ́fíìsì without anybody. Òun nìkan nínú state, òun nìkan ló wà ńbẹ̀.
Nínú estate? Nínú estate yẹn?
Nínú estate yẹn, òun nìkan ló wà ńbẹ̀.
Sunnyvale Estate, Lokogoma, Abuja ni wọ́n pe orúkọ estate yẹn. Olùtẹ́mkọ́m Associate lórúkọ iléeṣẹ́ yẹn. Ẹ̀yin tí ẹ bá wà ní Abuja, tẹ́ ẹ bá ń wò wá, abẹ́ ń gbọ́ wá báyìí báyìí. Wọ́n ní wọ́n kàn déédéé bá Tósìn Ọlánrewájú nínú ọ́fíìsì yẹn tí wọ́n fún lọ́rùn pamọ́ lẹ́ńbẹ̀, tó sì jẹ́ wípé àwọn ọlọ́pàá wọ́n ní wọ́n sọ pé àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú òkú, pé látìgbà tí wọ́n ti embalm ẹ̀, pé wọn ò lè ṣe autopsy ẹ̀ mọ́, pé torí pé wọ́n ti embalm ẹ̀. Eléyìí rú wa lójú pé kí wọ́n lọ sin òkú, àbí bẹ́ẹ̀ kọ́ ni tẹ́ sọ fún wa?
Bẹ́ẹ̀ni.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀ sà. Ẹ jókòó. Bóò lẹ́yìn ṣe jẹ́ sí Tósìn?
Ọkọ ẹ̀gbọ́n Tósìn lèmi jẹ́.
Ọkọ ẹ̀gbọ́n Tósìn ńlẹ̀ jẹ́.
Lèmi jẹ́.
Ìgbà wo ni wọ́n pè yín? Báwo wọ́n ṣe explain pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Friday náà lọ síbi iṣẹ́. Tó bẹ̀ ṣe débi iṣẹ́ yẹn, wọ́n ní ohun àti ṣúà ó wà ń bẹ̀. Àtọ́ débi 3 lọ́sàn-án, ó pe ọkọ ẹ̀ pé òun fẹ́ sáré débi kan tó lọ́wọ́ gbọ́ wọn ní school ní daycare. So ọkọ délé, ó retí pé kí òun báyàwó lé, kò báyàwó lé. Tí bó ṣe báyàwó ẹ̀ lé náà ló fi wá ní pé wọ́n pè wọ́n káàkiri pé àwọn rí ìyàwó báyìí báyìí, kí ló ṣẹlẹ̀ o? Wọ́n dẹ̀ pé ẹ tó jẹ́ ọ̀gá ẹ̀. So ṣàkọ̀ ọ̀gá ní wọ́n ní sùúrù kó máa pẹ́ nǹkan tó ń gbé ní PQ lẹ́yìn ọ́fíìsì yẹn. Táwọn bá ti pè àwọn máa tó ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ pẹ́ ní ọ̀sán àgbà sílẹ̀kùn, wọ́n máa ṣílẹ̀kùn, òkú ẹ̀ náà bá ń lẹ̀lẹ̀. So òkú ẹ̀ náà bá ní ilẹ̀lẹ̀. Àtìgbà yẹn dẹ̀ ní ẹni tó jẹ́ ọ̀gá ẹ̀, wọ́n ní àwọn ọlọ́pàá pè pé wọ́n wà lẹ́kọ̀ọ́. Ìjọ Saturday ó padà sékòó, Sunday ó padà sékòó. Pàtó ìjọ Sunday yẹn náà, láti Ìbàdàn, láti ìdílé ìyàwó mi, wọ́n rán àwọn èèyàn méjì lọ sí ibẹ̀. Wọ́n Lọ sí Àbújá.
Ní Àbújá?
Ọ̀tàn dẹ̀ débẹ̀, wọ́n lé àwọn ti rí ọlọ́pàá, àwọn ò rí IPO, pé DPO làwọn rí. Pé bọ̀ DPO níbẹ̀, àwọn kan ló retí pé ẹni tó jẹ́ ọ̀gá Tósìn làwọn retí gangan, pé bọ̀ ọ̀gá Tósìn yẹn, pé àwọn ò tí ì pé àwọn ti pè kí wọ́n sọ pé òun pé òun ṣẹ̀ dé padà ní, pé bọ̀ ara òun ò le tó, ara òun ò yá, mo fẹ́ rest díẹ̀. Ìyẹn níjọ́ Monday tá a wà yìí. So pàtàkì tó di yá bí ọwọ́ ọ̀sán lọ́ní ọ̀gá Tósìn náà yọjú. Ó ṣàtúntàn pé àkànṣe àkànṣe pé kán lọ sí, pé tó máa sin, pé sì lè lọ lórí ẹ̀, pé kò sí wàhálà, pé kán lọ sí, pé ẹ̀ wà tó pé ibi tán gbé sí wọn níjọ́ mẹ́rin náà fún wọn bẹ̀, pé kán lọ sí, kán lọ sí, kán lọ tẹnu mọ́ bẹ̀, pé tó máa sin tán náà, pé wọ́n sì lè padà ṣe case lórí ẹ̀. Nǹkan sọ fún wa nìyẹn. Ariwo ẹ lọ sí, ẹ lọ sí, ẹ lọ sí, ṣáà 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 hámà ṣá.
Lẹ́yìn àwọn ọlọ́pàá Ọlọ́pàá police station bo ni l'Àbújá gangan?
ọlọ́pàá ṣáà hámà. Ìyẹn nìkan ni mi ì mọ orúkọ police station yẹn, mi ì mọ orúkọ police station yẹn gangan.
Ṣé ẹ lè bá wa pè àwọn tí wọ́n bẹ̀bẹ̀ kún wọ́n sọ details police station? Ibi tí ọ̀rọ̀ dé dúró nísìn, wọ́n ní àwọn ọlọ́pàá kan hámà pé wọ́n lọ sin Tósìn láì tí ì jẹ́ pé wọ́n ti gbé ìgbésẹ̀ láti ṣe autopsy Tósìn. Màmá Tósìn gangan lẹ̀ ń wò yìí. Fọ́tò Tósìn ní Tósìn tí wọ́n ní wọ́n bá òkú rẹ̀ ní ilé iléeṣẹ́ ibi tó ti gba iṣẹ́ secretary ní Àbújá.
Ẹ gbà mí o, ẹ má jẹ́ kí ìyà jẹ mí gbé o. Ọmọ Nàìjíríà.
Tósìn lẹ̀ ń wò yìí. Wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ yẹn, kò tí ì ju bí ọ̀sẹ̀ kan lọ.
Kò tí ì ju bí ọ̀sẹ̀ kan lọ.
Èmi wọ́n dédé bá òkú rẹ̀ nínú ọ́fíìsì. Kódà wọ́n ní wọ́n ti ilẹ̀kùn mọ́. Wọ́n ní fóònù ẹ̀ Wọ́n mú lọ, wọn ò fi fóònù ẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n gbogbo ọmọ Nàìjíríà, ẹ bá wa pé ọ̀gá àgbà ọlọ́pàá yányán lórílẹ̀‐èdè Nàìjíríà.
Pé ṣàánú mi. Ṣàánú mi, má jẹ́ kí ìyá
Àbújá náà ní case ọ̀hún wà. A fẹ́ mọ iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà in charge case yẹn gangan, kí a lè pè wọ́n, kí ọ̀gá ọlọ́pàá yányán ní Àbújá kí wọ́n lè tètè bá wa dìde sí case, kó má jẹ́ pé ọwọ́ ó ti dùn case, kó má jẹ́ pé wọ́n ti máa dá àwọn ọgbọ́n kan lẹ́yìn pé kí ọ̀rọ̀ yìí kó lè bá a jẹ́ lódò kó lọ mú mi. Tósìn ni ẹ̀ ń wò yìí, Tósìn gangan tí ó kú sí iléeṣẹ́ Olùtẹ́mcom Associates, Sunnyville Estate ní Àbújá. Ẹ̀yin tí ẹ bá wà l'Àbújá, tí ẹ bá ń wò wá tàbí tẹ́ ẹ bá ń gbọ́ wá, ẹ jọ, ẹ bá wa gbìyànjú.
Galadima Police Station.
Wọ́n ní Galadima Police Station l'Àbújá èyí ni wọ́n ti ń gbọ́jọ́ case yẹn lọ́wọ́lọ́wọ́. Kódà a gbìyànjú láti bá Mr. Ọlánrewájú, a gbìyànjú láti bá Mr. Awonuga Olùtayọ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n tí wọ́n sọ fún wa ní pé ọ̀rọ̀ yìí ti wà ní police station, àlẹ́tọ̀ àti bí àwọn léèrè nǹkan kan ju wípé ká pe àwọn ọlọ́pàá, ká béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá nìkan ni wọ́n lè dá wa lóhùn, torí pé àwọn ọmọ àwa tí à ń sọ̀rọ̀. Ẹ má bá wa ṣí àkíní yìí. Wọ́n ní Galadima
Galadima Police Station ló wà.
Ní Àbújá. Ibẹ̀ ni wọ́n ti ń gbọ́ ẹjọ́ yẹn. Ibẹ̀ ni wọ́n gbé òkú àwọn ọlọ́pàá bẹ̀ ni wọ́n dìde.
Wọ́n wá gbé òkú ẹ̀.
Ni wọ́n gbé òkú Tósìn tí wọ́n gbé lọ sí mọ́ṣúárì, tí wọ́n sì sọ fáwọn òbí pé kí wọ́n lọ sìn, pé àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú òkú Tósìn mọ́. Ìbéèrè wa ni wípé ibo ni wọ́n ti ṣèwádìí dé? Ìjọ́ wo ni Tósìn kú?
Ọjọ́ Friday.
Ìjọ́ wo ni wọ́n ti gbé Tósìn, wọ́n ti embalm ẹ̀? Àwọn ìgbésẹ̀ wo ló ti kọ́kọ́ wáyé síwájú kí wọ́n tó sọ pé kí wọ́n lọ sin òkú Tósìn? Àwọn ẹ̀rí wo gangan ní ń bẹ lọ́wọ́ àwọn ọlọ́pàá báyìí tí wọ́n fi lè convince ọmọ Nàìjíríà pé àwọn ti rí fact irú ikú tó pa Tósìn, àwọn ti mọ̀ irú ikú tí ó pa Tósìn, tí wọ́n fi sọ pé káwọn ẹbí kí wọ́n lọ sin lẹ́nu ìjẹta sí òní tí wọ́n rí òkú Tósìn? Ọ̀rọ̀ yìí ó ti di àpérò fún gbogbo wa lápapọ̀.
Nàìjíríà, ẹ dákun, ẹ má jẹ́ kí
Màmá Tósìn lẹ́ ń wò yìí.
Ẹ má jẹ́ ó jẹ mí gbé. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ gbà mí o.
Ṣé ẹ máa
Lẹ́sù kíyàn gba iṣẹ́.
Ọjọ́ ṣe yẹn later.
Lẹ́sù kíyàn gba iṣẹ́ láàrin ọ̀sẹ̀ kan tí ò tí ì pọ̀sẹ̀ kan.
Ọ̀sẹ̀ kan o.
Wọ́n ní nínú estate yìí, wọ́n ní bungalow ni wọ́n kọ́, wọ́n níwájú ni wọ́n fi sọ́fíìsì. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ ọbẹ̀ ibi tá à ń sọ yìí, wọ́n ní ẹ̀yìn ilé ni wọ́n fi ń rent fáwọn èèyàn. Báwo ni wọ́n ṣe wọlé tí wọ́n fi pa Tósìn sínú ọ́fíìsì? Wọ́n pa tán sí sísí ni wọ́n bá gbogbo ọ́fíìsì, àbí wọ́n bá ń títì ni wọ́n tó mú fóònù ẹ̀ lọ?
Ọ́fíìsì ni wọ́n tún mú fóònù ẹ̀.
Hey, Hey, ikú tó máa ń pojú gbẹ ni òwe ló máa ń pa fún ni.
Ẹ dákun, ẹ ṣàánú. Ẹ ṣàánú.
Gbogbo àwọn ọmọ Nàìjíríà, ṣé bá ṣe wá fọwọ́ lẹ́rán tá a máa wòran rèé?
Ẹ ṣàánú mi o.
Mo sì ṣúọ̀ pé arákùnrin ọ̀hún gan ní tí a fi lè pè é lónìí, tó fi lè gbé fóònù, tó fi lè bá wa sọ̀rọ̀, àti pé àwọn ọlọ́pàá ò detain ẹ̀.
Ẹ ṣàánú mi o.
Torí tó bá detain ẹ̀, kò láǹfààní àti gbé fóònù láti bá wa sọ̀rọ̀, tó sì láǹfààní àti sọ fún mi pé ilẹ̀ ti sú. Gbà tá a pè ó ní ilẹ̀ ti sú láago 5, pé lásìkò yìí láago 5 ilẹ̀ ti sú o, tẹ bá mọ̀ pé fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ pè mí lọ́la, àti pé má wulẹ̀ pè mí gan. Èsì tó sọnù wípé iléeṣẹ́ ọlọ́pàá ni ẹ pè wọ́n ní Galadima Police Station l'Àbújá, Ibẹ̀ lọ̀rọ̀ yìí wà.
Ọmọ yín, ẹ ṣàánú. Nàìjíríà, ẹ ṣàánú mi o.
Galadima Police Station, Olùtẹ́mcom Associate lórúkọ iléeṣẹ́ yẹn.
Kí lorúkọ ẹni ọ̀gá tó ní iléeṣẹ́ yẹn?
Ọ̀gá tó ní iléeṣẹ́ yẹn, Awónúgà Olùtayọ̀ ni wọ́n pè é. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá bá wa mọ ẹnjìníà Awónúgà Olùtayọ̀ àti iléeṣẹ́ ọlọ́pàá Galadima, kí ọ̀gá ọlọ́pàá yányán kí wọ́n jọ kí wọ́n bá wa dìde sọ̀rọ̀ yìí, kí wọ́n bá wa dìde sọ̀rọ̀ yìí. Ọwọ́ tó bá sì tọ́ sí imú ni kí wọ́n jẹ́ ká fi ré o, ní ẹ jẹ́ ká fi ré.
Ẹ má jẹ́ ó jẹ mí gbó fẹ́.
Torí pé tírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ láwùjọ wa tá a wà yìí, ní sànmọ́nì tá a wà yìí, ta la tún mọ̀ tí ó kàn àti ń jẹ̀ kan àti ìjẹ́ tán tí tó sì rìn tó dé yìí.
Ṣé ẹ gbàgbé tí fẹ̀
Ẹ má jẹ́ ó jẹ mí. Ẹ má jẹ́ ó jẹ mí gbé. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹ́ ṣé ẹ gbàgbé?
Iṣẹ́ ló wá lọ o.
Ẹ wo Tósìn ni.
Láàrin ọ̀sẹ̀ kan, láàrin ọ̀sẹ̀ kan ni o, láàrin ọ̀sẹ̀ kan ni wọ́n pa sínú ọ́fíìsì o.
Tósìn lẹ̀ ń wò yìí.
Ẹni wọ́n pa sínú ọ́fíìsì o. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí ìyà yóò jẹ mí gbé.
Tósìn lẹ̀ ń wò yìí o.
Ẹ má jẹ́ ó jẹ mí gbé. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Ìrànlọ́wọ́ kan tẹ́ ẹ lè ṣe fún wa ni wípé kẹ́ máa bá wa ṣe àkíní yìí kó lè dọ́dọ̀ àwọn tó yẹ kó dé, kó lè dọ́dọ̀ àwọn aláṣẹ orílẹ̀-èdè yìí, kí ìgbésẹ̀ tó yẹ kún ó gbé kó lè bá wáyé, ìgbésẹ̀ tó tọ́ kó lè bá wáyé, kí ìyà ó má jẹ àwọn ẹbí yìí, kí ìyà ó má jẹ yìí kó má jẹ wọ́n dànù.
Ẹ ṣàánú mi. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ ṣàánú mi o. Ẹ má jẹ́ kí ìyà yóò jẹ mí gbé. Ẹ má jẹ́ ó jẹ mí gbé. Ẹ má jẹ́ kí ìyà yóò jẹ mí wá gbé. Ọlọ́run ẹlẹ́dàá ṣàánú. Ẹ ṣàánú mi o, àní kankan, kò sí kankan tá a ní, ìyà la fi tọ́.
Màmá, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ ló ń Tósìn nínú ọmọ yìí?
Ọmọ ẹlẹ́ẹ̀kẹta ni.
Ọmọ ẹlẹ́ẹ̀kẹta ní Tósìn.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mélòó ló ti bí?
Ọmọ kan ló bí.
Ọmọ ọdún mélòó lọmọ yẹn?
Ọmọ ọdún kò tí pọ̀dún 2, kò tí pọ̀dún 2.
October lọmọ rẹ̀ ó pọ̀dún 2.
October ni ó pọ̀dún 2.
Ní ó pọ̀dún 2. Ọdún kẹta tó ṣèyàwó rẹ̀ o, tí wọ́n bá mi pápá ìyá o.
Abẹ́ gbogbo ọmọ Nàìjíríà jákèjádò àgbáyé tí wọ́n ti láǹfààní àti máa gbọ́ wa.
Ẹ ṣàánú mi, dákun, ẹ ṣàánú mi. Kò ní jẹ yín. Ẹ ṣàánú mi o.
Iléeṣẹ́ ọlọ́pàá wọn làwọn ń ṣèwádìí lọ́wọ́, kò yé wa o irú ìwádìí tí wọ́n ń ṣe.
Mi o, ṣàánú mi o. Dákun, ẹ ṣàánú mi o. Láti Friday ni o, láti Friday ni wọ́n ti pa.
Wọ́n ní láti Friday ni wọ́n ti ń pọkùnrin kó tó dé police station lónìí.
Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ìgbà tó dé police station lónìí, a tún bá a sọ̀rọ̀ láìpẹ́ yìí, ó ti kú òun police station.
Ọlọ́run ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Wọ́n ní wọ́n ń ṣèwádìí lọ́wọ́, ọ́fíìsì ẹ̀ ni wọ́n sì bá ẹlẹ́ẹ̀kan sí iléeṣẹ́, orúkọ iléeṣẹ́ ọ̀hún, orúkọ company ọ̀hún, Olùtẹ́mkọ́n Associates.
Ẹ ṣàánú mi. Wọ́n ṣèwádìí ọ́fíìsì. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú
Ibi tí wọ́n ló wà l'Àbújá, Sunny Village
Olùtẹ́ńkọ́.
ẹ ṣàánú mi.
Estate,
Spell
Dákun, ẹ ṣàánú mi gbogbo ọmọ
Lokogoma,
spell
Nàìjíríà.
Abuja.
Spell
Ṣàánú mi. Ìyà ò ní jẹ yín.
Olùtẹ́mkọ́n, Olutemcon,
Ẹ ṣàánú mi. Ìyà ò ní jẹ yín. Ìyà ò ní jẹ yín. Ìyà ò ní jẹ yín. Ẹ ṣàánú mi. Ẹ ní sọmọ nù.
Olutemcon.
Nǹkan kan
COM.
àlówó lọ́wọ́, àní kankan. Ẹ ṣàánú mi.
CON, CON Associate, Olùtẹ́mkọ́n Associate.
Kọ́mọ kẹ́bi má máa pa ló ti lọ wáṣẹ́. Ẹ ṣàánú mi o, gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà, a nílò ìrànlọ́wọ́ yín lórí ọ̀rọ̀ yìí.
Ẹ ní dààmú o. Ṣàánú mi. Ṣàánú mi lórí ọ̀rọ̀ yìí o.
A nílò ìrànlọ́wọ́ yín.
Dákun, ẹ ní ìrànlọ́wọ́. Wọ́n fẹ́ fìyà jẹ mí ni. Wọ́n fẹ́ fìyà jẹ ìdílé mi.
Ọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ mọ irú ikú tó pa Tósìn o.
Wọ́n fẹ́ fìyà jẹ ìdílé mi o. Ẹ ṣàánú mi o.
A gbọ́dọ̀ mọ irú ikú tó pa Tósìn.
Ẹ ṣàánú mi.
2006 na register.
Wọ́n ní 2006 ni wọ́n 2006 ni wọ́n register iléeṣẹ́ ọ̀hún ní abẹ́
Ẹ ṣàánú mi.
October 25.
October 25, 2006 ni wọ́n register iléeṣẹ́ ọ̀hún.
Ẹ ṣàánú mi. Ìyà ò ní jẹ yín. Ìyà ò ní jẹ yín.
Galadima police station, ẹ̀yin ọlọ́pàá bẹ̀, abẹ̀yìn, arọ̀ yín ni, ẹ bá wa ṣe ìwádìí dáadáa kínú ọmọ Nàìjíríà ò lè bá a dùn, kí wọ́n lè mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ ń ṣiṣẹ́.
Ìyà ò ní pa yín. Ṣàánú mi o. Ẹ má jẹ́ kí ìyà yóò jẹ mí gbé o. Ẹ má jẹ́ kí ìyà yóò jẹ mí gbé o. Ẹ ṣàánú mi. Wọ́n fẹ́ fìyà jẹ mí ni lórí ọmọ mi.
A sì mọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́ yín, ẹ ṣe dójú àmì, tẹ́ ẹ sì fojú olubi hàn.
Wọ́n fẹ́ fìyà jẹ mí ni. Ẹ ṣàánú mi o. Ọ̀gá, ẹ fẹ́ fìyà jẹ mí.
Àwa sì mọ̀ pé ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ready àti compromise lórí case yìí.
Ẹni tó ṣiṣẹ́ ó fẹ́ ìdíjọ́ fún wọn fẹ́ fìyà jẹ mí ni. Ẹ ṣàánú Ọlọ́run iṣẹ́ ọ̀sẹ̀ kan ní o.
We know. Àwa máa retí ààbọ̀ látọ̀dọ̀ yín.
Iṣẹ́ ọ̀sẹ̀ kan ní o. Fìyà jẹ ẹ o. Kò sẹ́ni kankan, onìkan ló wà lọ́fíìsì. Ó ní.
Sókè òkun ẹ̀yìn dà Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí pé ṣẹlẹ̀ ìgbomi lójú ẹni. Àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ni pé ṣé téèyàn bá ti lówó ní Nàìjíríà sí tó jó lówó gan, Bó bá ti pààyàn, wá págbé. Torí láyé ìgbà kan, kò sí bó ṣe lè lówó tó, bó bá ti dáràn murder, you are a murderer. Wọ́n dẹ̀ máa gbé ẹ, wọ́n ò fẹ́ mọ báwo ló ṣe lówó tó. Wà á dé police station láàárín 20, láàárín 48 hours sí 72 hours, láàárín ijọ́ 2 síjọ́ 3, ọ̀rọ̀ òde kóòtù bẹ́ẹ̀ ṣe mọ̀ tẹ́lẹ̀. Àmọ́ nísìnyí, police station tèmi, ó dàpẹ́ ní bá dáràn murder, ilé ló dẹ̀ tí ń wá sìn. Kò ń ṣe pé bóyá ọmọ arrest ẹ̀ sí police station mọ́ ní tèmi rí o. Ṣé ẹ gbàgbé case Adédoyin nígbà tí case ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní yàjóyàjó? Wọ́n arrest àwọn ọmọ Adédoyin, wọ́n sọ pé wọ́n arrest Adédoyin náà. Ṣùgbọ́n tó yà wá lẹ́nu ni pé Adédoyin ṣe fídíò àtìyàwó ẹ̀ pàápàá. Ẹ jọ̀ọ́, ṣé police station náà ti ṣe àbílẹ̀? Ṣọlọ́pàá arrest ẹ̀? Ṣé wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀ lódì tó ń ṣe fídíò? Láàyè yẹjẹ fàsìkò yìí sọ pé lágbára Ọlọ́run, lọ́sẹ̀ tá a wà kó tó jálẹ̀, à ń kó léètì ìbẹ̀rẹ̀ nígbà tí case Timothy bẹ̀rẹ̀, láti bẹ̀rẹ̀ títí débi tó dé. A fẹ́ collate gbogbo ẹ̀ papọ̀, ká present ẹ̀ fún yín láti day one tí ọ̀rọ̀ Timothy ti bẹ̀rẹ̀, láti ìgbà tí Gbadé tó ti lọ sí ọ̀dọ̀ Oríyọmí, tó ti lọ report case, láti bẹ̀ títí débi tó dé yìí, gbogbo tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀. Lágbára Ọlọ́run, a fẹ́ collate gbogbo ẹ̀jọ nínú BGI TV. A wà nà ń bẹ̀ síta tẹ́ máa wò ó. Lè jẹ́ pé ẹ̀kan ṣo náà ni, ó dẹ̀ lè ní part one, part two, ó depend lórí báyìí bá ṣe gbà wá tó. Lágbára Ọlọ́run, nínú ọ̀sẹ̀ yìí, kọ́sẹ̀ yìí tó jálẹ̀, mí lè sọ pé jọ́ báyìí, àmọ́ kó tó dijọ́ Sunday, ẹ rí fídíò yẹn wò lágbára Ọlọ́run. À ń ṣiṣẹ́ lé lórí gbogbo àwọn tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀, àwọn videos kéékèèké, à ń kó wọn jọ lọ́wọ́. Tá a bá parí ẹ̀, torí àwọn kan wà tí wọn ò bá wa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí láti ilẹ̀, tó jẹ́ pé ńgbà tó di tọ́rọ́ fọ́kálé tán, lọ́pọ̀lọpọ̀ ṣe ń join náà, ṣe ń wò pé nǹkan, ta ló ń jẹ́ Gbadé, ta ló ń jẹ́ Timothy, ta ló ń jẹ́ Adédoyin, ta ló ń jẹ́ Ṣẹ́fúnà, nǹkan kan làwọn èèyàn ṣe mọ̀. A fẹ́ kí ẹ mọ ìkúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ títí tó fi débi tó dé, kódà títí tó fi sin Timothy, gbogbo ẹ̀ la fẹ́ gbé sínú ẹ̀. Kí làwọn èèyàn sọ? Kí ló ṣẹlẹ̀? Báwo lè ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ la fẹ́ gbé lágbára Ọlọ́run. Kọ́sẹ̀ tó jálẹ̀, ẹ rí wò lọ́rìn kìnìún. Now, ẹ jẹ́ ká padà sí topic tá à ń treat lọ́wọ́ yìí. Fídíò tá a wò yẹn, ṣẹ́rí pé ó jọra wọn? Yorùbá lóhun tó jọ ohun la fi ń wéhun, èpo ẹ̀pà wọn ló jọ pósí ẹ̀ lérí. Ṣẹ́rí pọ́rọ̀ yìí fẹ́ jọra wọn? Ikú Timothy àti ikú Olúwatósìn, ṣẹ́rí pé ó ń jọra bọ̀? Ta ló pa Tósìn yìí? Nígbà tí wọ́n pa tán, ta ló tilẹ̀kùn tó tún mú fóònù Tósìn lọ? Lọ́gbọ́n ọmọdé tèmi, lọ́gbọ́n tèmi lèmi sọ, lọ́gbọ́n tèmi. Mo fẹ́ nígbà tí wọ́n ti confirm ẹ̀ fún wa pé Tósìn nìkan ó ní òṣìṣẹ́ ọ̀gá ẹ̀, Ẹnjìnìà Olútáyọ̀. Níbo lẹ́njìnìà Olútáyọ̀ wà níjọ́ tí Tósìn kú? Ṣé kìí ṣe pé ó fẹ́ force Tósìn, ó fẹ́ rape ẹ̀? Tósìn ò gbà gẹ́gẹ́ bí married woman. Nígbà tá a tún máa ródòdó, wọ́n sọ pé gbogbo àpá finger, àpẹ́ ìkànnà kankan wà lọ́rùn ẹ̀. Téèyàn bá fẹ́ force obìnrin tó fẹ́ rape, according to experience tèmi ní àwọn crimes tí mo ti rí rí as a former prison officer, àìmọye raping cases ni mo ti treat rí, ni mo ti rí rí. Àìmọye rapist ni mo ti gbé lọ sí kóòtù rí. Tó bá fẹ́ rape obìnrin, tó bá ń bá wọn lágídí, tó ń bá rapist yẹn lágídí, Èékánná títọ̀hún bá fi ń dìmú, tó ń dìmú lọ́tún dìmú ló sì máa wà lára ẹ̀. Ó pẹ̀lú àwọn test tí wọ́n máa ṣe fóbìnrin yẹn láti wo kí ni, ta ló lè fingerprint yẹn, torí àtẹ́lẹwọ́ wa kọ̀ọ̀kan, ọwọ́ wa kọ̀ọ̀kan ló ní fingerprint nínú. Ọwọ́ tèmi yàtọ̀ sọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí. Ta ló di tó sì mú? Gbogbo àwọn tọ́lọ́pàá bá ready láti ṣiṣẹ́ wọn, bó ṣe bókù tó sì yẹn, wá mẹ́rin tó pa kó tẹ̀ tó dípẹ́ ẹ̀ ń bá mu ẹ̀ rárá, kó tó dọ̀rọ̀ l'autopsy rárá, fingerprint yẹn ló yẹ kó kọ́kọ́ ṣe. Nígbà tó ti rí àpálá gbogbo ara ẹ̀ yẹn, ta làpá, ta ní ọwọ́ ta ní, wọ́n arrest ọ̀gá ẹ̀. Ó likely, ó possible, mi sọ pé bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ṣeé ṣe kó jẹ́ kó fẹ́ rape ẹ̀, ó pa tán, ó rí pé ó kú eventually, ó sì tilẹ̀kùn sá lọ sẹ́kọ̀ọ́. Ó possible. Mi sọ pé ọ̀gá ẹ̀ ni o. Ó lè jẹ́ pé ọ̀gá ò sí lé, gẹ́gẹ́ bọ́n ṣe ní contractor ni. Ó lè fi Tósìn sílẹ̀ kí ará àta míì wá kórí Tósìn tó fẹ́ rape ẹ̀, tàbí kórí Tósìn tó fẹ́ gba nǹkan kan bẹ̀, tí Tósìn bá lágídí tó pa tọ́gà jẹ́ innocent tí ò mọ nǹkan kan pa ẹ̀. But ẹni tó pa Tósìn yẹn, ó bá Tósìn lu agídí. Ṣe wá rí gbogbo èékánná ọrùn ẹ̀yẹn ní fingerprint yẹn ló yẹ kọ́kọ́ ṣe. Ta lẹni tó ṣe bẹ́ẹ̀? Kó tó wá kan pé ọ̀rọ̀ ní autopsy dé. Ní autopsy fẹ́ wò, ikú wo ló pa ní autopsy fẹ́ wò. Stage wo lẹ̀mí ẹ̀ wà nígbà tó fẹ́ pa? Ṣóhun gangan wà healthy? Ṣé kìí ṣe pé ó sick ló slump tó kú tí ò rẹ̀ anybody? Àmọ́ ṣẹ́ ní bá slump, á wá máa wá finger ara ẹ̀, á máa fi kánná ya ara ẹ̀ títí tó fi kú ni, àbí báwo? Ó likely kọ́gà má sí ilé, kí tọ̀hún ṣe tán, kí tọ̀hún tilẹ̀kùn, kó tún mú fóònù ẹ̀ lọ láti lè fi cover up. But tó wáyé pọ́lọ́pàá fẹ́ ṣiṣẹ́ yẹn lóòótọ́ ni, wọ́n mọ nǹkan máa ṣe. Then ọ̀gá yẹn gan ò yẹ kó jẹ́ free man. Tó bá máa jẹ́ free man, kóòtù ló yẹ kó bail ẹ̀, kó grant bail tó fi lè máa rìn kiri nígbà tí case yẹn bá wà court, nígbà tó kù tí determine bóyá òun ló bá àbò nǹkan. But ọlọ́pàá láwọn ń ṣe investigation, kọ́gá ẹ̀ wá jẹ́ free man tó ń rìn kiri ìlú rárá, nítorí pé òun ló ní property tí wọ́n bá nínú ilé ẹ̀ nínú ibẹ̀, òun ló ní ọ́fíìsì tí wọ́n ti bá òkú tí òkú Tósìn. Kò yẹ kọ́gá yẹn free bẹ́ẹ̀. Ejò ti lọ́wọ́ nú, àmọ́ bóyá ọwọ́ ti kọwọ́ pẹ̀lú ọlọ́pàá. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ó yẹ kí ọ̀gá ẹ̀yẹ Olútáyọ̀, ẹnjìnìà Olútáyọ̀, kó ti wà lẹ́yìn counter ní dágbà, no matter how important the man is, no matter how wealthy he is. Ṣùgbọ́n Nàìjíríà làwà yìí. Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ fọwọ́ lágbàáyà yẹn lójú? Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ kí obìnrin yẹn kú gbé ni wọ́n ṣe insist pé dandan kan lọ sí òkú yẹn? Subject matter tán bá ti sí, kí ló tún kù? Kò sí autopsy result kankan tó fẹ́ tender ní court. Kò sí any fingerprint ara òkú yẹn tí wọ́n ṣe. Kò sí any result tó fẹ́ tender. Case wá dà? Case wọn fẹ́ bá fà? Wọ́n sì ká mọ́nú bẹ̀ pé bóyá òun, bóyá ọ̀gá ẹ̀ ni wọ́n bá nínú ọ́fíìsì pẹ̀lú ẹ̀ tó fi kú. Wọn ò dẹ̀ kókó ẹ̀ mọ́ lọ́wọ́, ó ti free. Tó bá ti lè sin òkú yẹn, ok, ọlọ́pàá nítorí wọ́n ti embalm ẹ̀. Ṣé family Tósìn ló embalm Tósìn ni? Tòró dèmi lójú pé gbàrà tí wọ́n rókú yẹn, wọ́n pọ̀ ọlọ́pàá ni. Ṣé the next thing fọlọ́pàá ni kí wọ́n embalm òkú yẹn? Wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe. The first thing tó máa kọ́ ṣe òun ni kọ́kọ́ lọ ṣe test fún náà. Finger tán bá lára ẹ̀, ẹ ṣe fingerprint ọwọ́ ọ̀ta ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo àwọn bruises yẹn, wọ́n á kọ́ determine ta ló ṣe. Ẹlẹ́ẹ̀kejì, even gan, wọ́n láti ṣe test fún bóyá sperm wà lára ẹ̀, bóyá sperm wà lára ẹ̀, bóyá ó rape ẹ̀.
Ẹni tó bá jìjàdù yẹn, ó lè ti succeed lórí kó penetrate. Bóyá bí tó ti ń force ẹ̀ bá sùn nìyẹn ṣe sẹ́mú mọ́ lábẹ́, nobody knows. Tó bá jẹ́ pé sperm wà lára ẹ̀, it's an easy, easy way ní láti mú tọ̀hún. Wọ́n lè determine ta ni spermatozoa yẹn jáde látara ẹ̀ in the course of ejaculation. Very simple. Oríṣiríṣi investigations náà lè ṣe láti fi mú ẹni tó ṣiṣẹ́ yẹn, láti dẹ̀ ti free ọ̀gá ẹ̀, tó bá pẹ́ lóòótọ́ lọ̀gá ò mọ̀ ń pa ẹ̀. Nígbà tó lọ́n ti ní kí wọ́n tọ́gà ti wà tó ní ilé iṣẹ́, láti free ọ̀gá yẹn, bóyá ó mọ̀ ń pa ẹ̀ àbí kò mọ̀ ń pa ẹ̀, it is very simple. One, fingerprint. Wọ́n á ṣe fingerprint ọ̀gá. Tí ò bá ti match pẹ̀lú tí wọ́n ṣe jáde lára ẹni yẹn pé ìwọ kọ́ ló rọ́ fàgbò ẹ̀ tí gbogbo bruises fi wà lára ẹ̀, tó bá ti ṣe yẹn, number one, freedom ti ń bọ̀ fọ́gà yẹn nìyẹn. Secondly, tó bá wo ara òkú yẹn, tó bá bá sperm, tí wọ́n bá wo spermatozoa, níbo ló ti jáde, tí kò bá ti match pẹ̀lú tọkọ ẹ̀tọ́ pẹ̀lú tọ̀gá, ọ̀gá ti free. Ó wà kó kán ṣe autopsy. Then, ṣé iléeṣẹ́ yìí ò ní CCTV camera? Virtually almost every offices l'Abuja ló ní CCTV camera. Ṣé kò ní? Tó bá wà, tán bá ti yọ, bóná yọ síta ló yọ. Gbogbo àwọn nǹkan ìtọ́lọ́pàá bá ready láti ṣiṣẹ́, gbogbo àwọn tó yẹ kán kọ́kọ́ determine ni. Ṣé kélé náà tún kú gbé? Ta ló mọ̀ tó tún máa kàn? Ta la mọ̀ tó tún máa kàn? Títí Timothy la àti determine ta ló pa yìí. Ọ̀dọ́ aago tí bèbí tí ń ṣẹ́jú, àṣà ọ̀rẹ́ mi kan ní bèbí tí ń ṣẹ́jú, bèbí tí ń ṣẹ́jú sí ṣúgà tí ń jà, bí àṣà ọ̀rẹ́ mi kan nìbàdàn á ní ṣúgà já tí ẹ̀yẹn ti ń ní direction báyìí bọ́ díẹ̀díẹ̀. Mọ̀ pé gbà tó bá dójú ṣúṣu fùrọ̀ máa là tán pátápátá. Tí tó sì ló tún wọ̀ yìí. Ṣáàgbàgbé ti bá mi ṣe lẹ́kọ̀ọ́. Àìmọye ẹni tó jẹ́ pé wọ́n ti pa unjustly tí ò dẹ̀ rí justice ní Nàìjíríà. Must we continue like this? Ṣé ká máa bá a lọ bẹ́ẹ̀? Ó la ṣe gbéṣẹ̀lẹ̀ ńlá tèmi wá pé kájọ wò ó, kájọ wò ó, kájọ ronú sí i. Ìtọ́jú ń ríre o ní Nàìjíríà. Tí Timothy ló jẹ́ pé oyin sẹ́ àgbọ̀n sẹ́yìn, ojú olóko rí kùndùkùndù. Timothy ò padà wá sáyé mọ́. Àrídájú wà pé wọ́n pa ni. Àwọn insist pé rárá, ó fọwọ́ rọrí kú ni. Oríṣiríṣi tá a dẹ̀ gbọ́ testimony tí wọ́n give yìí tó ẹjá wo ibi tí wọ́n máa. Èmi ò lọ́rọ̀ sọ léyìn lórí tó rọ́rọ̀ ti wà kóòtù. Ibi wọ́n dẹ̀ rojọ́ dé yìí, ó kù sọ́wọ́ àwọn adájọ́ àtàgbẹjọ́rò. Ṣùgbọ́n tó dá mi lójú ni pé ẹni ń bá wa fi ọkàn bọ̀ lórí case yẹn, ẹ̀ á ti máa mọ ojú ilẹ̀, á ti máa rí òdodo, torí gbogbo role tí bàbá olówó play là ń gbọ́ tí wọ́n sọ nú ẹ̀. Ọ̀gá tó sì yìí náà ní ìsìn, ṣé kìí ṣe pé bíi tatiláwí lòun náà fẹ́ ṣe, tó fi jẹ́ pé òbí ọmọ ń pè ó ní kán má pè nǹkan pọlọ́pàá? Ọ̀rọ̀ ti wà lọ́dọ̀ ọlọ́pàá. Why are you free? Ẹ̀yin ọlọ́pàá bí yín o, kí ló dé tẹ́ tó sì fi ọ̀gá yẹn lẹ̀? Olùtayọ̀, Ẹnjìnìà Olùtayọ̀, by now yẹ kó ti wà police custody, because this case is not a small case. Murder case ni, and it's not even bailable. Murder case is not bailable according to the law, although ó depend lórí báwo ni degree yẹn ṣe rí. Confirm murder case látọ̀dọ̀ ẹnìkan is not bailable, but eléyìí ò ṣe confirm lọ́dọ̀ tọ̀gá. Àmọ́ bọ́gà ni bọ́gà mọ̀ pa bí ò mọ̀ pa ẹ̀, but that náà, kóòtù ló yẹ kó gbà máa lọ freedom. Tó bá tiẹ̀ máa gba bail, kì í ṣe ọlọ́pàá ló máa bail ẹ̀. Ọlọ́pàá ló gbọ́dọ̀ charge ẹ̀ sí court.
lẹ́yìn tó bá parí gbogbo investigation wọn? Are you doing any investigation at all? Wọ́n ní ká bi yín ni o, là ń bi yín léèrè yìí o. Kì í ṣe tó dáa káwọn èèyàn máa kú gbé báyìí ní Nàìjíríà. Case bá mi ṣe sọ́ọ̀n tí kò rí ẹ̀bọ̀gbẹ̀ ọmọbìnrin tí wọ́n pa sínú BRT, tí wọ́n dẹ̀ mẹ́ni tó pa, torí pé kò sí voice fún un. Kí lẹ́rù kó ṣẹlẹ̀? Àwọn ẹbí ẹ̀ ń kékeré ń sìn ní Òrómọ́nì tí wọ́n pa sí second tó pa sí school ńkọ́, sí school kan ní Èkó. Case ọmọ yẹn, wọ́n ti ṣe rábàràbà kan, wọ́n yẹn máa ṣe, ó ti lọlẹ̀. Ṣó yẹ káwọn èèyàn máa kú gbé báyìí? Ṣó yẹ káwọn èèyàn máa kú kú àìmọ̀dí, kó má sí justice fún wọn? Justice for kinní kan, justice for kinní kan. Ṣọ́ wá rí justice ọ̀hún látijọ́ ìwá? Talẹ̀ tí ì rí tí wọ́n sọ pé wọ́n rí justice fún? Ọmọ ṣòtítọ́ bí rẹ̀ tí wọ́n wá jọ́ kìíní àná ń gbọ́ gbé ṣòtítọ́ bí rẹ̀. At the end of the day, wọ́n sọ wọ́n filẹ̀ ní bí sọ títóbi rẹ̀ ní o, bí ṣòtítọ́ bí rẹ̀ ní o, mọ̀ tó sábà pé jórúkọ kan. Wọ́n padà fọkùnrin yẹn lẹ̀ lọ ayọ̀ àtàlàáfíà. Bóyá ní òtún ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì padà. Ọmọ ọlọ́mọ ìyẹn ti kú gbé, wọn ò rí mọ́dọ̀la. You are welcome to Nigeria. This is the kind of the country we are today. Ìlú tó jẹ́ pé a lè sùn ká sùn pẹ̀lú ojú dídì. Ọmọbìnrin yẹn ò tí ì lo ọ̀sẹ̀ kan bí iṣẹ́ yẹn o. Kábàá sọ pé ó ti gba salary, kì í gba salary oṣù kan, kò ì lọ́sẹ̀ kan bí iṣẹ́ yẹn. Ó bẹ̀rẹ̀ Monday, wọ́n pa Friday. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Kí ló ṣe? Ṣé ká tó sọ pé wọ́n lo eléyìí náà ni? Bọ̀ títẹ léyìí, níbẹ̀ mi ṣe rí, ọkàn mi sọ pé victim of circumstances lọmọ yẹn jẹ́. Victim of circumstances ni. Ọkàn mi sọ pé more or less it look like a raping. Wọ́n attempt láti rape ẹ̀ or kàn ti rape ẹ̀, in the process ó kú. Mi rò pé ritual killing lélẹ́yìí, bọ̀ ọkàn mi sọ pé raping case, victim of rapist òun lọmọ yìí máa jẹ́. But who attempted láti mọ̀. Àwọn tó dẹ̀ yẹ kán jẹ́ ká mọ̀, èmi ò rò pé wọ́n ti ṣiṣẹ́ yẹn dójú àmì. Ọ̀dọ́ case yìí ná, ó ti wà lọ́wọ́ mi láti ìgbà tán ti wà ní court fún Adédoyin ni mo ti rí case yẹn. But mi ò gbé torí case Adédoyin tó case Timothy tó ń lọ lọ́wọ́ ń gbà yẹn, so I couldn't break it and bring this. That was why tí mo fi ṣe sùúrù di time yìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ tún gbé léyìí yẹ̀ wò. Ìta tún gbọ́ rèé o, ìta tún rí mú bọ̀ tún rèé o. Àti kìíní àti kejì, èwo ló ṣe é gbọ́ sétí? Èwo ni kì í ṣèṣẹ̀lẹ̀ kàyéfì bẹ́ẹ̀? Ṣé ti bàbá tó mọ ọmọ tó bí nínú ara ẹ̀, tó jóun ló bí, tí kì í ṣe pé wọ́n wá fi pamọ́ sọ́dọ̀ ẹ̀, tó sì mú tó mú lọ fún babaláwo bá fi ṣòwò, ṣé yẹn ni ká sọ? Àbí tọmọ ọlọ́mọ tó bẹ̀rẹ̀ iṣẹ́ tí èpọ̀sẹ̀ kan tẹ́ ẹ sì lò bẹ́ẹ̀ ṣe lò tẹ́ ẹ ṣe é ṣe kú ṣe bọ́n ṣe fẹ́ ṣe? Irú gbèsè ayé tá a gbére, a very cruel life. Olówó ṣohun gbogbo tán ní Nàìjíríà lénìí, ìyà ń jọmọ tálíkà ní ibi tọ́rọ̀ wà nìyẹn. Èèyàn tó ní murder case, tó níbi kan téèyàn kú sí, tí press dẹ̀ report ẹ̀, tẹ́ni kọ́ ọlọ́pàá lọ máa gbé wọn, ẹ lọ máa gbé àwọn press yẹn. Ṣé kìí ṣe ọwọ́ agbára nìyẹn? Ó wá di tó ní kálukú ń ṣọ́ ẹnu, ó di tó ní kálukú ń ṣọ̀rọ̀ tó máa sọ. A free láti report case bó ṣe wù wá mọ́. Ah, ibi tá a bá Nàìjíríà dé ìdá o, àfikọ́ lọ́wọ́n ẹlẹ́dàá ṣàánú o. Gbogbo ayé dẹ̀ ń wò wá, the whole world is watching us. Ẹ̀yin ọlọ́pàá tó jẹ́ pé ẹ̀ ń ṣe dáadáa, Tẹ́ ń ṣe òdòdó, Ọlọ́run rí yín, àwọn èèyàn náà wò yìí. Ẹ wà rẹ́yìn tó jẹ́ pé jẹgúdújẹrá ní láàárín wọn, Ọlọ́run rí yín, àwọn èèyàn náà wò yìí. Ní tó dá mi lójú ni pé béèyàn bá rajà iyẹ̀pẹ̀, téèyàn tajà iyẹ̀pẹ̀, kò lè gbowó òkúta láéláé. Ntéèyàn bá ká, ntéèyàn bá gbìn náà ni ó ká. Ẹni bá ń ṣeré, kó múra síre o. Ẹ̀dá tó ń ṣèkà, èmi ò ní sọ pé kó múra síkà, èmi ò sọ pé kó yí padà ni, nítorí pé àtòrí àtìkà, ìkan kì í gbénu méjèèjì, kò sí tí ò sẹ́san fún. Èyí ó padà gbẹ̀san ẹ̀. Ẹni ṣèkàtàn tó tẹsẹ̀ mọ́rìn, á bẹ̀sùn ẹ̀ níbodè. Ẹni ṣèkàtàn tó da dówó borí, tó rò pé ẹ̀dá kan ò rí òun, ọba ọ̀run wò ó ní kedere. Ẹ̀yin tẹ́ ẹ jálágbára, tẹ́ ẹ mọ̀ wọ́n lábújá, ẹ bá wa rí sọ̀rọ̀ tó sì kó má kú gbé. Ẹ bá wa rí sí o. Láti bí ọ̀sẹ̀ kan àbọ̀ tí case ti wà lọ́wọ́ mi, mi ò mọbi tán bá dé, ṣùgbọ́n lágbára Ọlọ́run, màá máa update wa lé lórí lóòrèkóòrè ibi tán bá bá dé. Mo fẹ́ lè ṣèwọlé lórí case ẹ̀ ní ibi tí wọ́n bá bá dé. Bá a ṣe update yìí ní ti Timothy, bẹ́ẹ̀ náà la máa update yìí ní ti Tósìn yìí. Èmi fẹ́ mọ boná bọ̀rọ̀ yẹn dé lágbára Ọlọ́run. Ẹni tí mo gbé case yẹn lọ́dọ̀ ẹ̀ tó ní kí n gbé, màá máa bi wọ́n pé báwo ni o, boná bọ̀rọ̀ Tósìn dé o. Ntọ́ bá sọ ìjẹ̀kẹ́ máa gbọ́ lágbára Ọlọ́run. Ẹ máa ṣàdúrà tó pọ̀ fún àwọn ọmọ yín kí wọ́n má rà ní fẹsẹ̀ sùn. Àwa náà fúnra wa, káwa náà máa ṣàdúrà fúnra wa pé Ọlọ́run, bí n bá jáde, jẹ́ lọ re kí n bọ re o, kí n má kó sọ́wọ́ elénìní. Ohun tí tó sì máa jẹ ló ń wá kiri, ẹ̀rí tó pàdé ohun tí ó jẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Kọ́lọ́run ẹlẹ́dàá kó ṣàánú wa, kó ràn wá lọ́wọ́. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ̀ sì fi ń gbọ́ mi ò ní di. Mo wá rọ̀ yín wípé channel tá a wà yìí, BGI TV la pè é. Orúkọ wa jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook ní péèjì wa. Orúkọ wa jẹ́ gbàgede mọ̀_22 lórí Instagram. Ṣé ẹ rí àti Facebook àti Instagram, ẹ wo ibi tó kọ follow sí, kẹ́ follow wa. Ẹ̀yin tẹ́ wá wò wá látòrí YouTube, ẹ̀yin náà ẹ wo ibi tó kọ subscribe sí, kẹ́ bá wa buwọ́ lù ú. Ẹ jẹ́ àjọ dìkan náà. Ẹ̀yin tẹ́ máa ń wá wo fídíò wa, tẹ́ máa wò pé kó sàsọ tó fẹ́ sọ, mi ò ní tírẹ́sì náà, kí ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹnìkan pè mí láìpẹ́ yìí, "Bàbá Gbàgede, àwọn ọmọ báwo ni case Timothy ṣe ń lọ mọ́?" Mo ní á jẹ́ pé ẹ wà nínú àwọn tí wọ́n subscribe fún mi. Ẹ bá subscribe sí channel wa ni, ẹ rí notification tó máa gbé wá. Wọ́n ní ẹ má bínú, ṣé tí ẹ rí bẹ́ẹ̀ máa ń sọ pé káwọn subscribe yẹn, òun ò tiẹ̀ ríro, òun ò ṣe rí, ṣùgbọ́n lénìí lénìí òun lọ ṣe ló fi lọ subscribe. Ẹ̀yin náà ẹ try lénìí, ẹ̀yin náà ẹ subscribe fún wa. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́, gbogbo yín náà ládùúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Sàbúrò ọmọ àbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n tún tún sọ fún àǹfààní àwọn tí wọn ò tí ì gbọ́ tẹ́lẹ̀. Ní agbára Ọlọ́run, kọ́sẹ̀ yìí tó jálẹ̀, a fẹ́ collate àti ṣe already, ànípẹ́ parí ẹ̀. Láti ìbẹ̀rẹ̀ case Timothy Adégòkè títí débi tó dé last court tí wọ́n lọ yìí, tí wọ́n fi adjourn on the 27th of June táwa yìí, láti ìbẹ̀rẹ̀ day one, láti last year November títí wá di June táwa yìí, bí tí wọ́n bá case yẹn dé, a collate ẹ̀jọ́ lódìdí fídíò kan tá a ṣe jáde fáǹfààní àwọn tí wọ́n bá wa bẹ̀rẹ̀ case láti bẹ̀rẹ̀, kí wọ́n wo báwo ló ṣe ṣẹlẹ̀ sí process láti ibì kan síbì kan títí tó fi débi tó dé yìí. Lágbára Ọlọ́run, ẹ máa retí ẹ̀ kọ́sẹ̀ yìí tó jálẹ̀ lágbára Ọlọ́run láyọ̀.
Wà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede.
Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o. Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.